Why covering her mouth? Reactions trail a video showing Juma's mom and his sister Fatima having a swell time at the Tanzania grand finale. So that's the short clip. Hello everyone, you're so much welcome. We will use this opportunity to enlighten a lot of people who seem to be blinded by realities of life. And for the younger ones who might want to believe what some people who don't have wisdom about how life is, we'll just use this podcast to do a bit of enlightenment. Ṣẹ́rẹ́ lòmíì wà táwa òbí tí a bá kọ́mọ wa dáadáa, orí social media ló ti máa gbé nǹkan tó jẹ́ wípé Ọlọ́run jẹ́ kádùúrà òbí gan wá padà wá ṣẹ lórí àwọn ọmọ. Ẹ bi mí pé báwo ni mo ṣe rí sí. Nígbà tí mo rí fídíò yìí, mo rí a lot of comments. In fact, ẹni tó post ẹ̀ gan, he or she had to put a strong and stern warning wípé don't you guys should not try rubbish here. And of course, one would think pé àwọn ọmọ kéékèèké àbáwọn youngsters nìkan ni, but ó ṣe ní láàánú wípé a lot of even mature people. No, I won't knock the fact of that. There were a lot of mature people who were like, oh, that's natural, that's aging. Aging is going to come in different forms. We do not know. And for God láti wò ẹ́ sùn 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 pé ní gbogbo èèyàn tó wà láyé pé okay, ìwọ lágbájá tí mo mọ orí ẹ̀ tó wáyé, mo máa fún ẹ ní ẹ̀bùn 80 years or 90 years or 100 and something years tó máa lò. Ṣé ẹ mọ̀ pé blessing ni old age ni? Ẹ wò ìyá oníyàá sùn sùn sùn, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi pé torí ẹ̀ náà ṣe gbé ìyá wá sí Èkó fún lẹ́ẹ̀gì kínní, torí ẹ̀ Fatima fọwọ́ cover ẹnu yẹ. It was a reflex action, very reflex action. It was just a 1 second kind of thing. She was so happy with her mom at that moment, savoring the joy and all of that. And ó kàn realize, okay, she's doing a video. If she can just quickly do that. But lẹ́yìn few seconds, if you will pay, what is it? My darling Fatima, nothing do your mama. Àwọn ò ní gbé assumption àwọn onínú jẹrà, onínú bàjẹ́, because not all of us are like this. We know that we are highly populated as Nigerians. So when you see some comments that are very toxic, don't think it's a representation of all of us. No, it's not. Just as we have some, in quote, old fools, we need to realize that pé young fool náà ló máa ń dàgbà sí old fools ńgbà míì tí wọn ò bá yára wọn lọ́pọlọ. How can one look at a woman, another person, or an aged mother who is happy to be alive? Yeah? Now, and at her son's wedding, now start making fun of her video that she doesn't have front teeth? What kind of children, what kind of human beings have some mothers raised? Because sometimes, ẹ̀yin tẹ́ bá ní kinní ẹ máa wò pé ah, ṣé ẹbí kan náà ti bí ẹni ṣá? Ṣé wọ́n fi aṣọ òṣùká ẹ́ ṣán fi jó ẹnu ẹlòmíì, àbí léèsì oníhò rẹpẹtẹ, àbọ̀n tí ẹ̀ jó ẹlòmíì lẹ́nu rárá rárá? Do you know what it takes? Do you know how life happens to even the best of us? Do you know that some women, from the day they get pregnant, right? Ha, I don't even know how to start this analysis. From the day they get pregnant, everything about their body is altered. Ẹlòmíì láti inú oyún tó bá gbé complications, ẹ má tẹ̀ jẹ́ ká sọ yẹn, ó pọ̀ gan. Should we talk about the birthing process itself? Obìnrin mi, epidural tó ń fún kò gádà ẹ̀yìn ẹ̀ mọ́. There are a lot of women in their 20s, 30s tó ń bímọ tó ń fún ní epidural injection yẹn. Tẹ bá rí wọn ní ọ́fíìsì, tẹ bá wọn ṣiṣẹ́ rí, àbí tẹ rí wọn ní shop, tó ń bá bẹ̀rẹ̀ to a certain degree, wọ́n máa dìde pẹ̀lú omijé lójú ni. Now you can imagine one birth lásán, ẹlòmíì dẹ̀kẹ̀ bímọ 10, kò ní any side effect tààràtààrà of childbirth. And do you know all the things that comes with aging? Do you know the ailments people battle with? Mental illnesses, medical issues, tó tiẹ̀ tún rówó tọ́jú ara, but side effect àwọn nǹkan tó ń lò ńkọ́?
Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ Gen Z yìí àtàwọn, well, àgbàlagbà tí wọ́n ti ṣe tiwọn. Àdúrà tá a máa gbà ni pé kó má forí gbé èpè lọ sílé fáwọn ọmọ wọn. Tọmọ kan máa wá wà. And I think even we as mothers, please, if we see comments that our children, our sisters tá lè bá sọ̀rọ̀ are dropping, let's teach them life, because ó dàbí ẹni pé a ti get too busy. Ayé ìgbà yẹn, every day is a learning curve. There will be something that your mother, your father, your sisters, your aunties, your grandmothers. Ìwọ tó bá ní grandmother, àbí ṣáwọn ọ̀hún dàgbà ńlé ẹlòmíì ni? Àwọn grandmother yìí ò ń pé tí wọ́n ń pé 19 lé yín ni, ṣọ́ máa ń tètè kú ni? Because tó bá láwọn grandmother, ìyá ìyá ẹ̀, ìyá bàbá ẹ̀, bàbá ìyá ẹ̀, tí gbogbo wọn wà tó ń dàgbà, tó ń dògbò, tó ń pé 80, o ò ní rí arúgbó lórí online tí ò léyín kó wá máa fi ṣe yẹ̀yẹ́ ẹ̀. Ẹ mọ nǹkan tó ń pè ní ìyá ni. Kábíyèsí Ọlọ́run. Ibi tí ìyá jẹ́ sacred thing dé, àwa tí wọ́n bí ire, tí wọ́n bí nílé ire, tí ìyá gidi, tarí ìyá gidi bí wa, tara wọn ìyá mi gan tí wọ́n ṣe ìyá tó bí wa, tá a fún wọn ní ọ̀wọ̀ tá a lè fún ìyá wa nílé bí Bíbélì ṣe sọ fún wa. A ní bọ́sítà ká máa rí ìyá mi kó yọ lẹ́yìn ká máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ láti bo síbo. In fact, kí ìyá wa darúgbó títí títí kùjẹ́kùjẹ́ gan ẹ́, kọ́ má lè dìde, kọ́ má lè rìn, ká ṣàmá sáwọn lórùn fún vitamin D láràárọ̀. A sì máa kẹ́ wọn ni pé a máa kẹ́ yín, a máa kẹ́ yín tọ́lọ́run máa fi gbẹ̀mí lára yín ni. It's because of what they symbolize. Is what they symbolize. What are we doing? What are we African mothers doing? Do we keep allowing our youngsters to be catching cruise with things that are very, very untowards? I think we have a lot of work to do. I will not read out those comments. But of course, you see it anyway. And please, anybody that drops a very bad or insensitive comment here, I beg you in the name of God, what video is okay, you can respect ara yín. Gbogbo èèyàn kọ́ ló wá láti ilé ebú. Rárá. And we mothers have a lot of work to do. We do. Nígbà táwa tiẹ̀ ń dàgbà, bá arúgbó, wàá máa fi ṣe yẹ̀yẹ́ àbí kó máa rẹ́rìn. Kí ló ń pa ẹ́ lẹ́rìn? Tí ẹ bá tiẹ̀ kọ́kọ́ rí pé o ṣojú bákan tó bá ṣán ẹ nígbàjú lọ, òyà kọ́kọ́ kọ́ ẹni. Láyé ẹ ò ní rárúgbó kó máa rẹ́rìn mọ́. Ẹ wá bọ́ sí online, ẹ̀ ń fi ìyá oníyà catch cruise. Inú yín ń dùn, ẹ̀ ń fẹ́ yín, I mean drop laughing emoji. Ah! Ẹ mọ̀ pé blessing tọ́lọ́run fún ìyá yìí. Do you know how many women have laboured lórí ọmọ tán ti ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, tó ti jìyà jẹ ẹlòmíì gbàsgbòs lọ́kọ ẹ̀ fúnlé ọkọ, tó ti da aláàbọ̀ ara, àbí tó ti gbárù títí títí tí gbogbo orí ti pa, tó tiẹ̀ ń gbàdúrà pé ọjọ́ tọ́mọ ń bá máa ṣe nǹkan ẹ̀yẹ bí nǹkan bíi wedding, kán tiẹ̀ gẹ̀rẹ́sì òun sórí iṣẹ́ bóun tiẹ̀ lè sọ̀rọ̀, kán ṣáà gẹ̀rẹ́sì òun báyìí, kán ra gẹ̀rẹ́sì gèlè sóun lórí báyìí, kó ṣojú ẹ̀mí òun. Tọ́lọ́run ò dẹ̀ gbà fún kọ́, Ọlọ́run wá gbà fún ìyá yìí, ẹ wá ń fi ṣe yẹ̀yẹ́. Ah, we mothers are sleeping. I will come back to that mother's thing. We are sleeping. Oh, we are sleeping. Because those comments, I'm like, oh my God, what is going on? What have we turned motherhood into? What have we turned our youngsters? Ṣé àwọn àgbàlagbà tó ń tọ́wọ́n catch cruise yẹn, ẹ̀mú yẹn, ẹ̀mọ̀ kó àgbàlagbà lè ṣorí burúkú tó bá wọn. Bọ̀ máa kàn gbàdúrà pé gbogbo òṣì tó bá ń ṣe kó má tẹ́ lórí àwọn ọmọ wọn, because ọmọ tí ò bá mọ̀ tí ìyẹn bá ń ṣe nonsense káàkiri tó lọ forí kó cobweb, ṣe rí i pé complication ni. Mama Fatima, you are a wonderfully beautiful woman. God has done you well. God has done you well. Lágbára Ọlọ́run, wedding Fatima náà báyìí, ó máa ṣojú ẹ̀mí yín. Just as you are joyful, you are happy to experience this beautiful day that every mother on the surface of the earth, lẹ́yìn tá a bá tẹ̀ tún witness àwọn ọmọ wa tán, láṣẹ Èdùmàrè, àtún witness àwọn ọmọ ọmọ wa. Ìyẹn tún kọ́, Ọlọ́run ló fún yàn ní age. What are you saying? Ọlọ́run ló fún yàn ní wisdom. Ah, we have a long way to go lórí ọ̀rọ̀ social media àtàwọn youth wa. We have a very long way to go. Kékulé gbọ́ kó sọ fún toko. Ẹ má jẹ́ kí a fi àwọn nǹkan kan sílẹ̀. It's like you are afraid of parenting our children, because I can only attach those things. Ẹlòmíì dẹ̀ tún gbìyànjú as parents o.
But kọ́mọ má yíwọ́ mọ́ ẹlòmíì lọ́wọ́. So it's just easy for one to just pass through this, but it's not everybody that is Tony empty score. No. And this is not who we are. This is not who we are supposed to be. Ká máa farúgbó ṣe yẹ̀yẹ́. On top what now? On top what? Because of cruise? Or because you don't like someone and you feel the thing you can say is to start poking his mom? Come on. Come on. Mo sọ fún yín, ẹ̀yin tí fídíò yóò bàbá lára mu, ẹ jọ̀ọ́, ẹ wọ́ sókè. Because derogatory comment yẹn, this will not be allowed here. Ẹ bọ́ síbi àwọn ibi tó ti ń ṣerú àwọn dirty cruise bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó fi ń ṣe cruise kọ́ lélẹ̀. Ìyá mà la pè é. Kí gbogbo eyín yàn gan kó wọ́ dànù, kó má sí one single tooth lẹ́nu èèyàn. Lọ́jọ́ ṣé yẹn wá mean pé kẹ́ wá máa kẹ́ máa drag àbí kẹ́ máa bú, kẹ́ máa fi ṣe yẹ̀yẹ́? Oh no, àwa máa fi platform wa máa enlighten àwọn tó létí tó fẹ́ gbọ́ràn. Because ṣẹ́rí, kò sí èèyàn tó wà láyé yìí, lábẹ́ ọ̀run yìí, tí ò léèbú ara. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí bọ́lọ́run ṣe dá ẹ tó, bó ṣe fáyìn tó, bó ṣe gbogbo òyìnbó tó, bó ṣe kàwé tó, bó ṣe mọ kọ́fẹ́ tó, bó ṣe mọ bí tó, kò sí èébú, kò sí kó má ní èébú kan lára, àbálẹ̀bù kan lára. Bọ́lọ́run ṣe dá nìyẹn. And time and chance will happen to everybody. Àdúrà tá a máa gbà ni pé ire bíi ká ṣe ká wà láyé, ká ṣe ojúṣe wa níjọ́ ọ̀rẹ́ ọmọ wa. She's proud of her son, of her son. Ọmọ ò báwọn èèyàn lóyún káàkiri, kó máa fún èèyàn lóyún bí ẹyẹ náà. Ọmọ ẹ farabalẹ̀, ó jẹ́ musician, ó wà successful at it. What are you talking? Show me your own son and I will tell you who you are. Ọmọ òun ṣàwọn tó máa jàjà gangster káàkiri, máa ṣe gbogbo ẹ̀, kò rí òyì fún kiri. Ah, kábíyèsí olúwo mà ṣe o. Wọ́n tó pọ̀ obìnrin lẹ́kún ayọ̀ tó jẹ́ kọ́ àwọn ọmọ ẹ̀ kó yàn kó yanjú. Gbogbo àwọn ọmọ wa pátá látòrí désàlẹ̀, ọmọ àyàn máa yanjú ni. Wọ́n tiẹ̀ tí ń yàn tí ń yanjú ni, tí ò dẹ̀ sí nǹkan kan tọ́mọ ẹ̀dá àlàyé kọ́kọ́ máa fi ọ́tà ẹ̀. Ẹ jọ̀ọ́, let's be adults. Let's teach values. We can't continue like this. So Fatima, Mama is beautiful. We as Africans are very rich in culture, yeah, but of course there will always be those kind of people, and it's fine, but it's not fine in our own space. Ṣé get nǹkan tí mo sọ yẹn? Fáwọn tó fẹ́ máa fi màmá ṣe yẹ̀yẹ́ àbírú àwọn nǹkan báyìí fàgbàlagbà ṣe yẹ̀yẹ́, it's fine in their own faces, but in our own spaces, no, it's not, because we are not going to allow it. And like I said, if anybody should drop any comments olórí burúkú síbí báyìí, a máa ṣá yín blocking ni, a máa ṣá yín ní blocking ni. Tọ́lá wa máa dàgbà, a máa dògbò. In fact, gbogbo eyín wa báyìí, ẹ́ erigi a máa fi jẹ obì láṣẹ Èdùmàrè. So Fatima, we love your mama and it is well. Ire o.